Ṣé ẹ mọ̀ pé ghetto lẹ̀ ń gbé? Inú ilé tó rùn tí gbogbo ẹ̀rùn kò gbogbo àdúgbò yìí gan pàápàá rùn.
Má pè pọ́n, má pè tán kọ sọ́tẹ̀.
Ṣé kìí pẹ̀lú ọ̀jíṣà?
Ìyẹn ló máa bẹ̀rẹ̀.
Tó máa continue pẹ̀lú àbá àti sóríire wọn máa le.
Mo ti rí pé lórí burúkú ni ẹ lè ṣoríire mọ́, ẹ lè ní láárí.
Ó rẹ̀ ká tó àbẹ̀wò ni wẹ̀rẹ̀.
Láago mélòó?
Kókó ẹ̀mí.
Ojú ní ti kẹ̀ yọ kúrò náà ti wà. Ọlọ́run ti yọ tí kúrò náà ti wá ṣe tí ò bá wa mọ́. Àṣàṣe tì láyé mọ́.
Bàbá Ṣadé ẹ̀ ń ṣí eré ni.
Ah, kí ló rí?
Ẹ rí àwọn tó fún yín 200,000 mọ́ mi. Àwọn ń tẹ́kẹ́ ni wọ́n.
Ẹ̀yin náà ta gọ́lọ̀.
Agolo ṣe ń tẹ́.
Bá fi mú kó jáde kúrò nílé Olúwa ń gbọ́ máa gbógun jẹ máa para mi dànù.
Àwọn ti yé mi. Ipa sójà báyìí ìjọ̀gbọ̀n ni.
Ìbà olùdáyé, ìbà bàbá, ìbà yeye, ìbà kọ́mọ nífà ojú àlá baláyé móríbà o. Ayé tí ń bẹ̀ bí ọjà ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́, ayé tí ń bẹ̀ bí ọjà ọ̀nà ti jìn. Ayé tí ń bẹ̀ bí ọjà ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́, ayé tí ń bẹ̀ bí ọjà ọ̀nà ti nà. Ilé ayé làbáyé àtòhun gbogbo tí ń bẹ láyé. Ilé ayé làbáyé àtòhun gbogbo tí ń bẹ láyé. Ohun adélé ayé bá làbáláyé. Àbáláyé, àbáláyé mòríbà. Àbáláyé mòríbà. Àbáláyé mòríbà. Ìṣẹ̀ṣe àwọn bàbá wa. Ohun tí wọ́n ṣe nílẹ̀ bàbá wa làbáláyé wa o. Àbáláyé ọmọ níṣẹ̀ṣe ọmọ. Àbáláyé ọmọ lórírun ọmọ. Àbáláyé ọmọ lórísun ọmọ. Àbáláyé, àbáláyé, àbáláyé mòríbà ìṣẹ̀ṣe àwọn bàbá wa. Ohun wọ́n ṣe nílẹ̀ wa, òun níṣẹ̀dálẹ̀ wa. Ohun wọ́n ṣe nílẹ̀ wa, òun làbáláyé wa. Àbáláyé làdáyé ṣe, àdáyé ṣe làbáláyé, àdáyé ṣe là ó fi sílẹ̀ dọ́mọ wa tí ń bọ̀. Àbáláyé, àbáláyé.
Adú. Ah, àdúrà gbà o. Ó yá, tẹ̀lé mi ká lọ.
Àtọ̀lẹ̀dọ́lẹ̀ ní tàdá o, àbáláyé. Àtọ̀lẹ̀dọ́lẹ̀ ní tàdá o, àbáláyé. Àrọ́bá ni bàbá ìtàn, àbáláyé.
Jẹ àsèjẹ tí ń bẹ nínú sásùn.
Àrọ́mọdọ́mọ ní
Tó bá sì ti jẹ́ tán, kó jí mi.
Àbáláyé, àbáláyé, àbáláyé mòríbà ìṣẹ̀ṣe àwọn bàbá wa. Mo bá là àbáláyé o, èyí mo bá là àbáláyé. Èyí mo bá là àbáláyé o, èyí mo bá là àbáláyé. Èyí ọmọ bá ló máa rò, èyí mo bá là àbáláyé. Àbáláyé, àbáláyé, àbáláyé mòríbà ìṣẹ̀ṣe àwọn bàbá wa. Àbáláyé o, àdáyé ṣe, àbáláyé ràwá wà gbọ́mọ o. Àbáláyé.
Àbọ̀dé ọdẹ. Yéé!
Yéé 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 yéé, bàbá yìí ti lọ, yé ayé mi.
Ẹni á lọ sọ̀run ọ̀ wáyé mọ́ o, kò wáyé mọ́. Ọdẹ lọ, bàbá dúró, òkú gbé ní kò lè ń dé òkú jòwèrè, bẹ́ẹ̀ ni ò lè fọhùn. Ọdẹ lọ ara mọ́ bí òwe. Ẹni á lọ sọ̀run ọ̀ wáyé mọ́ o, kò wáyé mọ́. Ọdẹ lọ, bàbá
Ọdẹ ti lọ.
Òkú gbé
Ẹ mọ́ kú ojú. Ẹ má kú ọjọ́ bọ́dí. Ó mà ṣe o. Àbẹ̀rẹ̀mọ̀jọ́ kú ẹnu sàmúsọ̀fọ̀. Ó sọ̀fọ̀. Ó sọ̀fọ̀. Ó wá dídá mìíràn, ó dìjọ́ rẹ̀. Ó sọ̀fọ̀. Ó dánínà kó ó dojú àlọ́ òdòkó aláwo. Ó dìjọ́ níjọ́ ní èèyàn jọ yìí.
Adu, what happened?
Bàbá ọdẹ ti lọ.
Ah! Ah! Why, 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 why now?
Adu, òkú àtẹ̀mọ́ra mọ́kàn o ọgbọ́n.
Adu, lóòótọ́ bàbá ti lọ, àmọ́ mo fẹ́ kó wà careful, kó má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Ìrònú lè ṣèyàn léṣe.
Arẹwà, mo ti gbà kámú.
Jọ.
Ọdẹ. Adu. Adu ọdẹ. Wọ́n máa rìn.
Wọ́n fẹsẹ̀ kọ́.
Wọ́n fẹsẹ̀ kọ́. Iyán lèyí ni àbọ́kà.
Fùfú ni.
Oúnjẹ náà ni.
Adu. Adu.
Bàbá mi.
Yẹ àtẹ́lẹwọ́ rẹ wò kó o sì tún wo ẹ̀yìn ọwọ́ rẹ.
Kò dọ́gba.
Kò jọra wọn.
Bẹ́ẹ̀ni.
Ohun tí o bá lè ṣe fúnra rẹ, má ṣe fún ọmọnìkejì rárá. Gbọ́ o, àní ohun tí o bá lè ṣe fún ara rẹ, má ṣe fún ẹlòmíràn mọ́. Mo sì fẹ́ kó o ní ìtẹríba, ọ̀wọ̀ àti ìpamọ́ra. Tó yé o.
Igi rere ní so èso rere. Bàbá rere ní bímọ rere. Ọmọ rere ní hùwà rere. Adúọdẹ fi ìwà jọ bàbá.
Orí ọdẹ
Ọdẹ.
Bàbá mi kò yí ọmọ àgbà tí yá àrùn ọ̀tẹ̀. Ọmọ asápò dàgbà ọ̀fà sọ́fun ọmọ akọ̀fun dàgbà ọ̀fà alẹ̀.
Ọmọ rere ní hùwà rere.
Ọdẹ ńlá ni bàbá rẹ̀, ọdẹ ńlá tí ń dẹ̀bi lẹ́fàjánà.
Torí ọdẹ alájà máa jẹran kígbélé. Ọdẹ oníta kúté ní jẹran yùn lẹ́sẹ̀. Òkú màmá jẹ́ òkè ayé ìkó tó jẹran ọdẹ ògèdè gbé lẹ́ran ìbọ̀sùn. Òṣè lọ́lọ́gbò òkè. Ológbò tí ó gbà kéré tójú ti mú ẹ̀ ní ó ti bọ́ mi.
Adúṣe rere o, adúṣe rere. Igi rere ní so èso rere. Bàbá rere ní bímọ rere.
Ó dáa o.
Ọmọ rere ní hùwà rere.
Ó yá.
Kí ló dé?
Ó yá.
Dúró, ṣó mọ̀ pílẹ̀ tí ń ṣú? Ìwọ padà sílé, a máa ríra láàárọ̀ ọ̀la. Àmàdà.
Ó dàrú.
Ẹ wá jẹ́ àgbàtẹ́gùn díẹ̀ ká tó wọlé.
Ó dà. Àǹtí mi pè mí lẹ́ẹ̀kan. Mo miss call. Ẹ jẹ́ sáré pè wọ́n padà. Hello sister mi. Ẹ káalẹ́ mà. Mo miss call yín ni mo ṣe pè yín padà. Mọ́mì lẹ fẹ́ bá sọ̀rọ̀. Kò burú, wọ́n wà níbí. Ẹ hold on. Àǹtí mi fẹ́ bá yín sọ̀rọ̀.
Ọkọ mi, ọmọ olúgbọ́n àgbẹ̀, ọmọ olólà tí mú kó abẹ, olówó orí mi, báwo ni? Ṣàlàáfíà ni? Ṣíṣẹ́ ń lọ pẹ̀lú ọkọ mi. Ẹ kí ló wí? Tún sọ. Ah ah ah.
Kí ni?
Àǹtí ẹ̀ lóhun ti bá ẹ ríṣẹ́ pò máa mú ẹ lọ sékòó. Ah.
Wọ́n bá mi ríṣẹ́. Wọ́n bá mi ríṣẹ́ sẹ́kọ̀ọ́.
Ló máa wá mú ẹ lọ.
Ẹ jẹ́ ìbá wọn sọ̀rọ̀. Hello, hello sister mi. Ah, wọ́n ti cut. Bọ̀ kí ló wá ṣe yín?
Kí ni ò ṣe mí? Kí ni ò yẹ kó ṣe mí? Ẹ̀yin méjì náà ni lọ́wọ́ mi. Òun ti wà lẹ́kọ̀ọ́, tún wá fẹ́ mú wọ lọ sẹ́kọ̀ọ́. Ṣé mi nìkan ni máa wà nílé ni?
Wọ́n tá a lè fi yín sílẹ̀. Ẹ́ àwọn náà tó wà lẹ́kọ̀ọ́ ṣọ́ fi yín sílẹ̀ ni? Ṣebí gbogbo ìgbà ló máa ń yọjú sí yín.
Ah, tó máa dàbí.
Èmi náà ò lè fi yín sílẹ̀. Ṣebí fún lọ síwájú àwọn ọmọ yín náà ni. Àbí?
Wọ́n.
Èmi náà ò lè fi yín sílẹ̀. Ah!
Filẹ̀. Ó ṣeun bẹ̀tà. Ẹ̀ẹ́dù. Ẹ̀kọ́ mọ̀. Ó ṣe. Ó ṣe. Ló bí òkòtò. Ọlọ́run.
Ẹ káwọn kan jókòó.
Yeah. Who don't like better thing? Ó ṣe.
Oya, gbàmú gbàmú.
Ọmọ yìí kìlẹ̀, kí ló dé?
Gbàmú.
Àwọn èèyàn Ronaldo lọ́wọ́ lè.
Bàdà.
Pàkúrú mọ́. Ó ṣe.
Gbàmú.
Stop killing it, jọmọ
lẹ̀.
You too much.
Number one. Ìjọba. Ìjọba.
Àlébà.
Charlie, bàbá mi, after you na you, after you nobody, bàbá mi.
Boss.
Ọlọ́run ó mọ ẹ.
Wait, wait.
Òòṣà number one.
Too much, baba.
Kò sí bá a ṣe lọ gba owó wọn lórí títì tó ká má lásìkò ìgbádùn. Inú mi gbọ́dọ̀ máa dùn tí bá ń rí yín tínú yín ń dùn, ṣùgbọ́n èmi ò gbọ́dọ̀ sùn.
That's why you're the boss.
Alágbára tó máa kálẹ̀ ò gbọ́dọ̀ sùn.
Igi rere ní so èso rere, bàbá rere ní bímọ rere, ọmọ rere ní hùwà rere.
Adú àbádúgbò yìí, gòkè síbí, gòkè síbí, ojú ẹ̀ rèé. Ẹ kújọ́ mẹ́ta àtìgbà tí bàbá rẹ ti ṣaláìsí àárí ọ̀.
Ìyẹn ò gbélé.
Ẹ sì kọ́ ọ̀rọ̀ èèyàn ọjọ́ ẹ̀yìn wọn da ẹ mú wà bàbá rẹ o. Bí bàbá rẹ ṣe ń ṣe dáadáa tó nínú rẹ tó níwà rẹ, ìwọ náà fi kún tiẹ̀ bẹ́ẹ̀ ni kò ṣe máa ṣe dáadáa. Ó ti yọ, yóò sì máa ju ọ ṣe. Ǹlẹ́ o, máa ṣe jẹ́jẹ́ o, máa ṣe jẹ́jẹ́ o. Ó dáa o, adú àdù.
Orí bá dẹ̀gbẹ́ tọwọ́ bá tẹ lọ́la wọ́n mọ̀ ọ́n báyìí.
Ó dáa, kò burú, màmá retí, màmá retí. Adú àdú àdù. Béèyàn bá sì ń wò báwọn èèyàn onímọ̀ pé alágbára takuntakun ni, ó jọ bàbá rẹ̀ bí ìmúmu. Ó dáa, kò burú. Inú ìlú wọn kò sí ó ní lọ dáná fún dáadáa rẹ lóhùn jókòó sílẹ̀.
Ọdẹ Adu, èyí ti rí, kí ló dé?
Ẹ̀rẹ́ nìkan kan kó sáré gbàrin kọjá.
Eré mú fúnra lọ́wọ́ òní sáré lọ́hùn.
Ẹ̀ ń tá a rí náà ní lọ yìí. Ó kọjá ni, kí ni tó.
Ó ti pààyàn o.
Irọ́ ni.
Ó ti pa bàbá Arẹwà sínú oko ẹ̀.
Arẹwà wo?
Arẹwà kan náà.
Wọn sọ eré tí ń sá.
Ẹ̀yin ẹ lọ sóko bàbá Arẹwà, ẹ lọ dúró tòkun. Ẹ jẹ́ kí n tọpinpin ẹ̀.
Wọn sọ pé eré ń mú fura dání.
Ó ṣeé ṣe kọ́mọ̀ sí ìfúnṣẹ́ jáde rẹ̀.
Ìyá wa, nǹkan ti ṣẹlẹ̀ o.
Kí ló ṣẹlẹ̀?
Bàbá ní.
Kí ló ṣọkọ mi? Ah! Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn, tèmi ti bá mi. Adú, kí ló fi ṣọkọ mi? Yé yé yé, mo dáràn. Adú, Adú, kí ni mo ṣe fẹ́ o sì pa mí lọ́kọ? Adú, ò pa mí lọ́kọ.
Ìyàwó, ìyàwó ẹ̀wọ̀n.
Mo dáhùn.
Àdúgbò ṣe mí sùtà mọ́.
Táwa ni? Ta ni mo ṣe?
Ẹ sọ, ẹ sọ.
Ládépò.
Ládépò.
Ládépò ọmọ.
Ládépò ọmọ ta ni? Ọmọ ta ni? Ọmọ ta ni?
Bàbá, bàbá.
Mo ti dáràn, ẹ gbà mí, ẹ gbà mí. Ah, ìyà máa jẹ mí o, ìyà máa jẹ mí o, ìyà jẹ mí o, mo ti dáràn, ẹ gbà mí o, ará àdúgbò, ìyà máa ti jẹ mí. Yé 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 yé, mo ti dáràn, mo ti dáràn, ẹ gbà mí, ẹ gbà mí, ará àdúgbò, ẹ gbà mí, ẹ má wò mí ràn. Yé, ìyà jẹ mí o, ìyà ti jẹ mí, ìyà ti jẹ mí, ìyà ti jẹ mí, ẹ gbà mí. Wọ́n ní láti kú.
Hello. Ní sùúrù, ní sùúrù, gbọ́ mi, gbọ́ mi, gbọ́ mi. Ẹ̀hẹ́, ó ti set, ó ti set, kò yẹ. Wọ́n ti gbówó yẹn dé, owó yẹn owó pọ̀ gan, tó bá ń gbọ́ owó ti pọ̀ rẹpẹtẹ, ó ti pọ̀. Ó yá, ó yá, ó yá, ètè má bọ̀, ètè má bọ̀, ètè má bọ̀. Ẹ má bọ̀, ẹ má bọ̀.
Ẹ ká sàn lẹ́ẹ̀kan sí i. Òun ló mú mi wá sí ìbà lórí kòkó tí mo fẹ́ rà, ṣùgbọ́n mi tí mọ bí ẹ ṣe ń ta ọjà yín níbí báyìí.
Bá ṣe ń ta ọjà wa, ó depend lórí èyí tẹ́ bá fẹ́. Bóyá by kilo or by tons. So èyí tẹ́yin bá fẹ́ ní kẹ́ sọ.
Àwa ti ju kílò lọ.
Wow.
20 tons la ní ká kọ́kọ́ fi bẹ̀rẹ̀ pẹ̀lú yín.
Bravo.
Bọ̀ ṣé kòkó yín máa ń gbẹ dáadáa?
Ẹ́ gbẹ dáadáa bó ẹ jẹ́ wí fún yín o, wọ́n ìpolówó òríjínà o, gbàrúùfù làwọn èèyàn máa ń pariwo kí ọjà wa kúrò báwọn ẹ gbàgbé.
Aláwàdà ni. Ṣé kòkó yín ò kì í ṣe sí létí?
Bó ṣe sọ yẹn bẹ́ẹ̀ náà ní sílétí kẹ̀, àwọn ń ta sílétí ń bìbà rárá rárá. Even gan, ohun tó mú yín wá, ó ti fi ọwọ́ wa sọ̀yà ló ṣe mú yín débi. You won't regret.
Ẹ jọ, mo gbàdúrà kó lọ má jẹ́ kí n regret o.
Don't worry, you won't regret. So ṣé ẹ fẹ́ make payment yẹn nísìnyí àbí báwo lẹ ṣe fẹ́?
Ẹ tún doubt mi ni. Owó ló kún bí báyìí.
Everybody! What's on there? Hey, stop there! Àbúrò ọkọ yóò dànù. Everybody respect. Ó yẹ kúnlẹ̀, wá sí. We try to move. We try to play smart.
Nígbà mọ ọ̀rẹ́ mi, má dà wọ́n lóhùn, kí ló dé? Ẹ mọ bí tẹ́ ẹ wá ni wọ́n ròyìn ìlú ìfúnyín kẹ́ tó wá. Ẹ wò mí.
Bàbá, àwọn wa ṣeré nígbà yẹn, wọ́n gbowó ni. Àwọn bá ẹ ṣeré o, bá fọ́ bàbá pa ẹ lọ́rùn. Okay, owó yẹn. Where the money? Carry the money. Owó yẹn. Carry the money. Fuck. Yes. Ẹ lọ. Fuck you. Fuck you. Ma fọ́ yẹn lọ. Guys, guys, let's go, let's go, let's go. Let's go, let's go, go, movement.
Ojú ọ̀rẹ́.
Tóbi bá fojú rorò, kí ló máa ṣe fún? Ó ti fojú rorò.
Ọlọ́pàá, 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 alájà ọlọ́pàá.
Wọ́n ti pọ̀ rẹ́mi.
Ẹja ọlọ́pàá.
Owó lówó ni.
Wọ́n ti gbọ́ wà lọ.
Wọ́n ti pa o. Wọ́n ti pa.
Àwọn wo? Àwọn wo? Àwọn tó pa bàbá olóyè ni.
Olóyè wo?
Tẹ́níbẹ́gi lójú ni.
Níbo ni wọ́n pa wọ́n sí?
Lọ́dọ̀ bàbá oníkòkò náà pa wọ́n sí.
Níjọ́?
Nísinsìnyìnsìnyìn. Tètè lọ, wọ́n ti pa ìyàwó rẹ̀ o.
Bàbá mú bàbá dé ntaba ní kábà mú làbà mú, ntaba ní kábà òde làbà òde, sẹkẹsẹkẹ mú sẹkẹsẹkẹ dé. Kíbi tẹ́ wà ibẹ̀ ní kẹ́ ẹ dúró sí. Òró là bẹ́ sí, òró là gbódó, èṣù mú wọn lẹ̀ sórí ta.
Come on, open it. Hey. Start here, start here, wo. Ah!
Down, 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 down.
Start, start. Start kẹ. Start. Ee, dúró bá wọn. Ẹ dúró bá wọn. Ẹ dúró bá wọn. Ẹ̀hẹ́n, ìwọ ni. Ládépò, ìwọ ló káwọn ọ̀daràn wá sáàrin ìlú. Ayé rẹ ti bàjẹ́ lónìí, èmi mo wí bẹ́ẹ̀ fún ọ. Ayé, kí ló ṣẹlẹ̀ bẹ́ẹ̀? Kí n pa yín dànù lójijì, ikú ò pa yín dànù kẹ́ ẹ ṣòfò tí yín ọ̀tá ẹ. Arẹwà o! Arẹwà! Ṣé wọn ò fìyà jẹ ọ́?
Rárá, rárá.
Fọkànbalẹ̀, fọkànbalẹ̀, kò sí nǹkan kan mọ́. Wọn ò lè dúró nítòsí, wọn ò lè dúró nítòsí. Ṣé wọn ò gba nǹkan kan lọ́wọ́ rẹ?
Àwọn èrò tí wọ́n kó owó dàpọ̀ wà ní mọ́tò, owó ló wà bẹ́ẹ̀, ọ̀dọ̀ ọ̀gá mi ló ti gbà.
Ọdẹ ń bọ̀, àdúdé, ológìní ti dé, ọ̀kan mi là, èkúté ẹ̀pà mọ́ àdúdé o, ẹkùn ọkọ̀ olè.
Ẹ lọ láyé, a ti ní problem o. Bọ̀bọ̀ informant wa yẹn ni Ọládépò, wọ́n ti pa ẹ báyìí gan sí àwọn ti ní problem, mọ́tò àti break down. Ẹ a wà níbi ibi ọ̀tá, níbi ọ̀nà ibi àkókò yẹn, tábàyà síbi ọ̀nà ọ̀dọ̀ yẹn tá a wà nìyẹn. Kọ́là kan sáìsì kọ́là kan bẹ́ẹ̀ ni. Aláyẹ̀jọ́ á ní ìdẹ́kun yẹn, ẹjọ́ ẹjọ́ ẹ bá wa kọ́ ṣiṣẹ́ ẹjọ́ tó lọ.
Ọmọdé o, àdúró ọlọ́sọmọdì gbàbọ̀ lọ́wọ́ ọlọ́kọ́ ló ń kígbe ẹ̀sọ́ kò yẹ ọmọ akàn tí àrùn ọ̀tẹ̀.
Ẹ̀yin ọmọ ìjọ̀gbọ̀n yìí dà, ẹ jáde.
Àrèpá ògún ọdẹ ló lè ṣe o. Àrèpá ògún ọdẹ ló lè ṣe o.
Ọ̀sápá kẹlú kẹlú kẹlú, àwòdìrá bàbá lókè, ìjì òṣèdè lọ́nà, ẹ tú sílẹ̀.
Ìjì gbẹ́mí rìnrìn àjò.
Movement, movement, movement.
Wọ́n ló sọ pé ká máa bọ̀ bíbá ká máa bọ̀ bíbá.
Arẹwà, ṣé bí wọ́n ní wọ́n gbé wọ̀ náà lọ ni?
Wọ́n gbé mi o. In fact, wọ́n fẹ́ẹ́ pa mí.
Báwo ló ṣe wá yọ bọ́?
Díẹ̀ ló kúkọ pa mí o. Ọpẹ́lọpẹ́ Adu. Ẹ ṣáà máa dúpẹ́ lọ́wọ́ Adu.
Bàbá.
Gbogbo owó tí wọ́n gbà lọ́wọ́ wa pátápátá. Adu.
Ta ló ní àpò yìí?
Owó tí wọlé lẹ́yìn. Owó tí wọlé lẹ́yìn.
Èyí ń kọ́.
Owó mi ni.
Owó mi ni. Ó lè jù.
Kò sí nǹkan kan tó dín bẹ́ẹ̀. Nǹkan kan tó dín bẹ́ẹ̀. Nǹkan kan ò dín bẹ́ẹ̀.
Ẹ ṣáà jẹ́ ká máa dúpẹ́ lọ́wọ́ Adu o. Torí òun ló gbà mí sílẹ̀, ló dẹ̀ gba gbogbo nǹkan ìní wa tí wọ́n kó lọ lọ́wọ́ wọn.
Ẹ ǹlẹ́ sà.
Ọlọ́pàá lẹ́yìn ni àbí kí n ti yín?
Ọdẹ lèmi bàbá.
Ọdẹ.
Bẹ́ẹ̀ ni. Bàbá, ẹ fọkàn ara yín balẹ̀. A kì í ró kádùn. Èyí tó Olódùmarè ní ó ṣe yín lọ́dún yìí lẹ rí òun, ẹ sì ní rírú ẹ̀ mọ́. Ẹ wá wo bí kú ilé ọ̀pá ni tòde ò lè pa ni o. Ẹni tó jà yín lólè ó ti wà pẹ̀lú yín tí ń ti ń sọ yín láti bí ọ̀sẹ̀ kan sẹ́yìn kó tó wá káwọn ẹgbẹ́ rẹ̀ wá lónìí. Ẹ mọ̀ ọmọ Ládépò ni. Òun ni òun ló káwọn olè wá jà yín. Níbi tí mo ti bá wọn ibẹ̀ ni mo pa sí. Bàbá, ẹ máa sáyé yín lọ, ẹ ní dààmú. Sóun dúró ní sẹ́nu sẹ́ni àbò ń lọ?
Ẹ máa dúró sẹ́nu iṣẹ́.
Igi rere ní so èso rere, bàbá rere ní bímọ rere, ọmọ rere ní ìwà rere, Adúọdẹ fi ìwà jọ bàbá ọdẹ. Igi rere ní so èso rere, bàbá rere ní bímọ rere, ọmọ rere ní hùwà rere, Adúọdẹ fi ìwà jọ bàbá.
Ọdẹ Adú.
Báwo ni nǹkan?
Wọ́n wà.
Èé ṣe.
Dáadáa ni.
Ó ti á rìn.
Ẹ̀yin bí mo ṣe ń bọ̀ látòkò náà rèé.
Tó ṣe díẹ̀.
Ó ṣògùn àrò.
Ìtàn tukọ́ ló ta ganga sí ọwọ́ rẹ̀.
Ojú rẹ̀ àmọ́ rí lọ́gbọ̀n.
Bàbá. Ọdẹ Adú, ọdẹ afáwọn jà, ẹ ǹlẹ́ o, ṣàlàfíà ní arákùnrin.
Bàbá.
Ẹ mọ̀ ṣe wọn jọ. Kòkò lára ọ̀tá ń le.
Àlejò ńlá ni mo gbà lónìí o.
Ó jọ ọ́ lójú. Èmi náà fi ilé rẹ lọ ni mo wá ní kí n yọ sí ọ lójijì.
Ẹ ṣeun.
Ẹ kò wá sí méjì tí mo bá wá o. Ẹ mo kàn wá dúpẹ́ oore ni. Nítorí bọ́mọ ní bọ́mọdé bọ́ dúpẹ́ oore àná, ó di dandan kó rí mi gbà. Àbí báwo ni? Ó ṣe mí lóore, oore ńlá ló ṣe mí. Èmi náà wá mẹ́rún ẹ̀bùn. Ní sùúrù. Ẹ dákun, arákùnrin tó dúró yìí wọn ò mọ bó ti jẹ́ o.
Ọ̀rẹ́ tìgbàdégbà mi, ọ̀rẹ́ àná ni.
Ó ti pẹ́ díẹ̀.
Ṣe díẹ̀.
Ó túmọ̀ sí pé ọlọ́rọ̀ rẹ gidi ni. Tó já sí pé mo lè mọ sọ̀rọ̀ lọ.
Mo lè mọ sọ.
Nítorí bẹ́ẹ̀ mi bá rọ́ lọ́rọ̀ mi, òun ò mọ sọ̀rọ̀ lọ ni o.
Sọ̀rọ̀ làádà bá bá rọ́ lọ́rọ̀.
Nítorí ẹrù ò gbọ́dọ̀ bá ní. Ọ̀kàrẹ̀. Ọdẹ Adú, gẹ́gẹ́ bí ohun tí mo wí, mo wá dúpẹ́ orí ọjọ́ sí lọ́wọ́ rẹ ni. Ó rí ọdẹ Adú ọ̀rẹ́ rẹ, oore ńlá ló ṣe mí. Mo wá fẹ́ fi oore san oore ni mo ṣe ní kí n rọra mú eléyìí wá kí n fi dúpẹ́ oore lọ́wọ́ rẹ.
N ò lè gbà bàbá.
Adu.
Bàbá.
Adu.
Bàbá ọdẹ.
Adu.
Bàbá mi.
Ẹ̀ẹ̀mélòó ni mo pè ọ́?
Ẹ̀ẹ̀mẹ́ta là á gbárùkù fọlọ́jà.
Ọ̀kàrẹ̀. Etí rẹ kí ló fi ń ṣe?
Mo fi ń gbọ́ ọ̀rọ̀.
Mo mọ̀ pé ọmọ tó lọ́gbọ́n tó lóye ni ọ́. Má torí ìrègùn kó máa ṣoore o. Má torí ìrègùn kó máa ṣe.
Ọdẹ Adú, èyí ti rí gbáǹkan tí bàbá oníkòkó fẹ́ fún ọ yìí.
Ìdánilẹ́kọ̀ọ́ tí mo rí lójú ìran mi nípìn ìṣẹ̀dáyé mi Kò jọ mọ́ ohun tí wọ́n ń bá mi sọ.
Ọdẹ Adó.
Bàbá.
Àbó bínú pé ó ti pẹ́ kí n tó wá?
Rárá o, rárá o, ẹsẹ̀ mi, ẹsẹ̀ mi bàbá, n kò lè gbà ní tó bá jẹ́ pé nǹkan míì lẹ fẹ́ fún mi lásìkò míì n ó gbà tí kì í sòní.
Ọ̀dà, kí wàá ní nǹkan míì tí mo lè fún ọ tó lè múnú rẹ dùn tó fi ní bínú, tí n ó fi mọ̀ pé mo sẹ̀san oore?
Kì í sọ̀rọ̀ òní.
Ọ̀rọ̀ ọjọ́ mi ni.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ ọ̀rọ̀ àwọn àgbà mo tẹ̀lé. Wọ́n ní bá a bá ṣe ni lóore, ọpẹ́ làádú. Adífá fún àfòwàpẹ́ tí ń ṣọmọ bíbí inú Àgbọnnìrègún. Jẹ́ ń dúpẹ́ oore, jẹ́ ń dúpẹ́ oore, kémi náà bá a lè rí mi ìgbà mọ́ bínú.
N ò jìnnà sí yín, n ò jìnnà sí yín. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ pẹ̀lú mi, mo ṣetán láti dúró pẹ̀lú yín.
Ọ̀dà, ọ̀rẹ́ ọdẹ.
Bàbá.
Ọ̀rọ̀ rẹ o. Lọ́kàn tèmi àti lérò tí mo ní, mo ti bá Olódùmarè dá májẹ̀mú wípé owó tí mo kó kúrò nílẹ̀ yìí, ọ̀dẹ Adó ní ń bọ̀. Àmọ́ ní èyí tó wá ní òun ò gbà, wò ó, òbítíbitì owó ní bẹ́ẹ̀nbẹ́ẹ̀, ìwọ gbà, èmi ò lè mú padà sílé mọ́. Bó ṣe rí nu. Ìdúpẹ́ ara ẹni, ẹ dìde nì, ẹ̀yin lè lọ́pẹ́. Ó dáa, ó dìgbà o.
Ẹ ṣeun.
Tí mo bá wà náà nù.
Ẹ ṣeun o, ẹ ṣe o, ẹ ṣeun. Ọ̀rẹ́ mi, owó ìmọ̀ pọ̀.
Ìwọ ló ní.
Bó o ní a ṣe ṣe?
Kò sí ṣíṣe, kò sáì ṣe, ẹ̀bùn rẹ ní.
Ẹ̀bùn mi bò ó?
Ó jẹ tẹ́tẹ́ ńlé mi nù.
Adú ọdẹ.
Ìwọ lè gbà, èmi ò lè gbà. Àwọn nǹkan kan wà lójú ìṣẹ̀ṣe tó jẹ́ pé tá a bá ṣe fún Táyé, ẹ má jẹ́ kí a béèrè oore ibẹ̀ padà lọ́wọ́ Táyé. Tó o bá ṣe fún Kẹ́hìndé, má béèrè oore ibẹ̀ lọ́wọ́ Kẹ́hìndé. Bọ́ ọ bá ṣe níṣe ọ̀dájú, ayé ọ̀dájú rẹ o. Ọgbọ́n báwọn ẹ̀ẹ́n bẹ́ẹ̀ ni.
Kí n máa kówó ìlọ.
Rere ní bímọ rere, ọmọ rere ní hùwà rere, Adúọdẹ fi ìwà jọ bàbá ọdẹ. Òtítọ́ inú, ìwà pẹ̀lẹ́ kò gbéraga. Adú ò ṣàfojúdi. Adúọdẹ ọkùnrin mẹ́ta. Àjogúnbá ló fi ṣẹ́gun ọ̀tẹ̀. Àjogúnbá ló fi ṣẹ́gun olè. Àjogúnbá ló fi ṣẹ́gun àwọn àlọ́kó ló ń kígbe. Igi rere ní so èso rere.
Ẹ kúlé mà.
Ẹ kí ló dé tó forú rìn?
Ah, ṣé kò ní nǹkan tí mo bá yín sọ lórí fóònù ni?
Ṣé torí nǹkan tó bá mi sọ ló ṣáà ṣe fi òru rìn ṣá? Àbí mo ló bá mi sọ̀rọ̀?
Why she angry? Kí ló ṣẹlẹ̀? Ṣé o ti ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ ni?
Mi ò ṣẹ̀wọ̀n.
So what's this reaction about?
Àtìgbà tẹ́ ti sọ pé ẹ̀ ń mú mi lọ sẹ́kọ̀ọ́ ni mood wọn ti change completely.
Oh, I see.
Like àwọn nìkan làwọn máa dá wà nǹkan kan. Ẹ ní láti bá wọn sọ̀rọ̀.
Mo need láti bá wọn sọ̀rọ̀. It's normal. Tó bá jẹ́ mi náà ni màá react bẹ́ẹ̀. Àwọn nìkan ló máa kún lé.
Àwọn nìkan ló máa kún lé ké máa jókòó tí wọ́n ti sí láéláé ni.
Ẹ mọ̀ pé àwọn nìkan ló máa kún lé.
Ẹ bọ̀ mo ti ní àní fi wọ́n sílẹ̀.
Ẹ kò easy ẹ̀, ó yé mi.
Ṣé kí n máa lọ ṣe
Ó jẹ́ mi náà ni bí ṣe máa react nìyẹn.
Ta ni ẹ? Kí lẹ fẹ́?
Chief Ògúndẹ̀yìnbọ̀ ni mò ń béèrè.
Sọ fún yín appointment ni?
Bẹ́ẹ̀ ni sà.
Wọn ò sílé o.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n rán yín sí wọn sà.
Ok.
Hey, Master Key. Movement, movement, movement.
Kí ló ṣẹlẹ̀? Ta ló lè ṣe lè? Má fọkùn.
Call the police.
Hello? Hello?
Well, I must agree with you that he's good, like to some extent he's skillful. But then, kí ni assurance pé bàbá tó ń dẹ ọdẹ tó ń dẹ gbó àbí kí ló máa ń sọ pọ́n ṣe yẹn, ọdẹ, local hunter, ọdẹ abúlé, and you expect him to be able to cope with the life in the city? Because as far as I'm concerned, gbogbo story tó sọ kalẹ̀ yìí, ó mú rántí ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀.
Báwo lẹ ń sọ̀rọ̀ báyìí, sister mi? Ah, Adu kì í ṣe stark illiterate.
Oh, Adu, that's his name.
That's his name.
Even the name is local.
Ṣó ní ṣe pẹ̀lú orúkọ ni?
Yeah, sorry.
Eh? Kò ṣe stark illiterate. And then ẹ má gbàgbé wípé ẹni tó padà dì wá, Adu yìí náà ló detect ẹni yẹn. Òun ló detect ẹ because ẹni yẹn ń disguise káàkiri ni. You know, ara àwọn skills tí mo sọ fún yín pé ó ní nìyẹn. Kò sí big deal. Ó máa blend sí city life.
Àbí nítorí pé òun ló rescue ẹ, that's why you oh.
Ara ẹ̀ náà ni. Do you know what it means? Ẹ ráwọn tó ń gbé mi lọ́jọ́ yìí. I mean, wọ́n ti ṣe nǹkan tó fẹ́ ṣe, wọ́n ti gbowó tó fẹ́ gbà. Bí ìgbà tán tún kidnap yàn ni, kò tiẹ̀ yé mi. Òun ló rescue mi.
Má bínú. Let's even agree. Okay, yeah, now let's agree that àfẹ́mu wá sí city lóòótọ́. Ṣé ìbọn ṣakabula pàwọ̀pàwọ̀ yẹn ló fẹ́ mú wá fẹ́ aṣọ dẹ́nìkò? Ìbọn tó máa wá kọ́kọ́ máa ti kíní bọ̀ kùkù kọ́ tó yin sókè tó máa ń yè fi yẹn.
Sister mi, àwọn tó wà ní city bíbá, gbogbo àwọn ọlọ́dẹ tó ń ṣọ́ gbogbo àdúgbò yín táàrí káàkiri, ìbọn wo ló wà lọ́wọ́ wọn?
Eh?
Kò ń ṣèbọn yẹn náà ló wà lọ́wọ́ gbogbo wọn. Àti pé tá bá tiẹ̀ fẹ́ ṣe, tá bá fẹ́ gba ìbọn gidi fún, kẹ́lẹ̀ gba license fún, wọ́n máa kọ́ bó ṣe máa handle ẹ̀. I'm sure pé ó máa perform.
Ta ló fẹ́ kọ́? Ìbọn máa sápá lórí.
No, you know how to do it. Mi ò láì bẹ́yìn fọ̀rọ̀ yìí ṣe pé kínní.
Mi ì fi ṣe nǹkan tí ò mọ̀ handle rí.
It doesn't matter. Ní ẹ̀yin náà ṣe handle bọ̀ ní tó bá lọ kọ́ yẹn máa lè ṣe é náà.
Èmi kàwé o. Àbọ̀ òwe lòun kà o. Ó lè sápá lórí o. Ó lè overwhelm ẹ.
Ẹ jẹ́ ká tiẹ̀ try ẹ̀ wò nà. Ẹ jẹ́ èmi lè vouch fún ẹ̀yin lẹ́yìn ò believe me, but ẹ jẹ́ ká fún kinní ní trial. Let him come. Tí ò bá dẹ̀ tẹ̀yìn lọ́rùn, we can send him back.
Mo really appreciate ẹ o, honestly, pé mo tiẹ̀ need nǹkan, o dẹ̀ bá mi get ẹ. I really appreciate that.
Thank you, sir.
Ẹ ó tiẹ̀ pé mi tiẹ̀ tí mọ bí wọ́n ṣe máa ṣiṣẹ́ sí dáadáa, but at least pẹ̀lú nǹkan tí mo rí yìí.
Ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ má doubt nǹkan tí mo sọ fún yín. Ṣé rí bí mo ṣe ṣàlàyé fún yín gẹ́lẹ́ bẹ́ẹ̀ lẹ ṣe máa bá. I can assure you.
Sure.
Yes, sir.
Okay, no problem.
Ẹ sá, Olódùmarè wà, àwọn àbáláyé àwọn baba ńlá wa wà, so wọ́n gbìyànjú nínú àwọn nǹkan tí mo mọ̀ nínú àbáláyé tí a jogún lọ́wọ́ àwọn baba ńlá wa láti fi ṣe iṣẹ́ tẹ́ ẹ bá rán mi.
Kò sí problem.
Bóyá sọ ẹ lóye máa rí.
Mo jí báwo? Ìyàwó mi ńkọ́?
Wọ́n wà, àwọn náà ni wọ́n sọ pé kí n wá gba nǹkan yẹn lọ́wọ́ yín.
Ok, oh, ó rí pé mo ní àwọn àlejò wọnú lé lọ, tí n bá ti tú pẹ̀lú wọn máa wá attend sí mi. Mo fẹ́ bèrè lọ́wọ́, ṣé ẹ rò pé ẹ máa need bóyá bí ìbọn tí ó ní license àbí kí n bá ń get ẹ̀? Because àwọn tí wọ́n ń disturb aládùúgbò wọ́n burú gan-an. Àbí kí lẹ feel?
Sá, Gbogbo nǹkan tí mi fẹ́ lò pẹ̀lú yín, mo ti kó dání láti.
Anyway, tó bá sọ bẹ́ẹ̀.
Ó sì kó dání, ẹ má worry, àwa okay.
Àwa okay.
Yes, it's gonna be fine.
Okay, alright. Sorry, má bínú jọ, account number wà lọ, máa send owó sí ẹ.
Okay.
Alright, kó bá mi kó fún wọn.
All right, sir. Yes, sir.
Take care.
Yes, sir.
Àbáláyé, àbáláyé, àbáláyé mọ̀ríbà, ìṣẹ̀ṣe àwọn bàbá wa. Àtọ̀lẹ̀dọ́lẹ̀ ní tàdá o, àbáláyé. Àtọ̀lẹ̀dọ́lẹ̀ ní tàdá o, àbáláyé. Àrọ́bá ni bàbá ìtàn, àbáláyé. Àrọ́mọdọ́mọ ní táyé ṣe, àbáláyé, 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 àbáláyé mọ̀ríbà, ìṣẹ̀ṣe àwọn bàbá wa. Òmò bàlá bàláyé o, èyí mọ̀ bàlá bàláyé. Èyí mọ̀ bàlá bàláyé o, èyí mọ̀ bàlá bàláyé. Èyí ọmọ bá ló máa rò, èyí mọ̀ bàlá bàláyé. Àbáláyé, àbáláyé, àbáláyé mọ̀ríbà, ìṣẹ̀ṣe àwọn bàbá wa.
Ọ̀rọ̀ máa sáré. Ah!
Àbáláyé o, àdáyé ṣe, àbáláyé ràwá wá gbọ́mọ o, àbáláyé.
Adu. Mọ́tò kan lé wa.
Kí làwọn yẹn fẹ́ fi wá ṣe ṣàkóso kankan?
Mọ́tò yìí lé wa. Eré tó ń sá ìpọ́n, mo ti ń observe wọn látàárọ̀. Adu.
Ẹ sà, ìgbà tá à ní nǹkan kan pẹ̀lú anybody sà, ẹ fún wọn lẹ̀.
Wọ́n ló sọ bẹ́ẹ̀ o.
Ẹ sà, ẹ jókòó dáadáa sà.
Ok.
Àkọ́kọ́ wà ní sà.
Ok.
Ẹ sọ fún dẹ́fà kó pàṣẹ.
Adu. Mo fẹ́ bọ́ọ̀lù lọ́ba wọn.
Ẹ má wọrí sà.
Ah.
Ẹ fẹ́ mi pẹ̀lú wọn lẹ̀.
West Ham! West Ham! West Ham! Mo ti gbọ́n pa ẹ̀ gan. Mo ti gbọ́n pé akíkanjú ni ọ́. Ṣùgbọ́n lẹ́yìn ojú kojú òun á sì yẹ. Wá dára méje tọlọ́dẹ ń dánú igbó fún mi.
Òní lẹ ṣòfò dànù tí yín ọ̀ta, bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Bẹ́ẹ̀ bá pé gba, mo gbé yín lulẹ̀.
Mo sọ fún yín pé ìbọn ìbílẹ̀ ní agbára ju ìbọn òyìnbó lọ. Yíyin ẹyọ kan márùn á lọ síbi àgbáńrè ni. Ẹ̀yìn wọn. Wá kékeré ló pè é. Ṣọ́ọ̀tìrì ṣọ́ọ̀tìrì ẹ dábọ̀.
Hey, hey guys, movement, movement, movement.
Gbogbo ìjú ọwọ́ rẹ fún mi. Mo fẹ́ fọwọ́ ṣe tán.
Ṣòfò dànù lónìí. Jẹ́ ọ̀tá. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ.
Mo fẹ́ rí.
Ẹ ṣòfò dànù níwọ̀.
Rájì.
Ọdẹ ń bọ̀, àdúdé, ológìní ti dé, ọ̀kan bìlà, èkúté ẹ̀ paramọ́, àdúdé o, ẹkùn ọkọ̀ olè. Àdúró, ọdẹ o,
Wow, you are so wonderful. Ibo lẹ ti rí àwọn agbára tí ẹ ń lò yẹn?
Kò lè tán téèyàn bá ti pàṣẹ sí rẹ̀ run. A rí i láti inú ìwé àwọn baba ńlá wa ni.
That's wonderful. Ìgbà míì, odò téèyàn bá fi ojú rẹ̀ ń gbà míì, ó lè gbéyàn lọ o. Ẹ jọ mí lójú gan.
Oògùn yóò wà bíi tàtijọ́.
Ẹ má worry. Yeah. Màá bẹ get lé. Màá ṣe àwọn nǹkan oríṣiríṣi fún ẹ tínú ẹ máa dùn. Then tó bá need anything, jẹ́ kí n mọ̀. O ti gbọ́? Ó jọ mí lójú seriously. Hello? Okay, wọ́n ti wà nísàlẹ̀, ní kàn máa bọ̀ lókè, ní kàn máa bọ̀. It's okay, ní kàn máa bọ̀, yeah.
Ìdá mi náà, gbogbo agbára tí n bá ní ni wọ́n fi jọ yín lójú.
Come in. How are you?
I'm good, I'm fine, sir.
No, have a seat.
Thank you, sir. Sir, ìpè tẹ́ pè mí yẹn, ìpè jáyà ni, ṣé kò sí problem, sir?
No. Kò sí problem. Kó lè dání mo torí ẹ pé. Ẹ mo fẹ́ introduce yín síra yín. Ẹ̀yin ni chief security wa. Ọdẹ tuntun tí a ṣẹ̀ gbà nìyí. Mo dẹ̀ rí pé ọ̀nà kan náà ni ẹjọ́ ń tọ̀. So mo fẹ́ ìbájọṣepọ̀ tó dán mọ́rán ní ara ẹ̀yin méjèèjì. Ṣé ti gbọ́? Ẹ fọwọ́sowọ́pọ̀.
I am Ẹ̀dá Ajayi by name.
Ṣeun, Ọdẹ Adu.
Ọdẹ Adu, you are welcome.
Thank you, sir.
You are welcome.
Thank you, sir.
Ó fi hàn pé igbó kan náà ni ọdẹ wa jọ ń dẹ.
Àjọ dẹ́pẹ́, sir.
It's a be well with us.
Ẹ ṣeun, sir.
Thank you.
Yeah, all right.
Ah, okay.
Ẹ ṣé gan-an.
Agbára bàláyé ó lè ràn ní lọ́wọ́, ẹ má fojú di o.
Kí gbogbo èèyàn dé o.
Àdúró ọmọdé.
Yóò yà lẹ́nu pé bó o ní ìpàdé yìí ṣe wáyé. Sí Peter Ògúndẹ̀yìnbọ̀ ni wọ́n pè mí. Àwọn ni wọ́n introduce Ọdẹ Adú fún wa. Àwọn ni wọ́n gbà wọ́n. Wọ́n wá sọ kinní kan, wọ́n ní ká fọwọ́sowọ́pọ̀ báyìí, wọ́n nítorí ká fọwọ́ wọwọ́ ní ọwọ́ ti fi mọ́. Ṣé ẹ mọ̀ pé ọgbẹ́ nìkan ọjọ́ bọ̀rọ̀, ìwọ sì mọ̀ yìí, èmi ò mọ̀ yìí, ìlú mu babaláwo ti fi dífọ̀ ọ̀rọ̀ rún. Ẹ̀ ń tí kálukú bá mọ̀ kájọ, wọ́n ní tá a bá fi apá kún itan yóò tó ha, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ jọ̀ọ́, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ọdẹ Adú, ọ̀rọ̀ rẹ o, ẹ wá jẹ́ ká panupọ̀, ẹ jẹ́ ká kí wọn káàbọ̀.
Ògún ó pọ̀nà lẹ́dìá.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Ẹni sùúrù. Ògbólé ẹyẹ má bínú o, ojú ìlú mi wò tí rí tì omi jọ ojú ọdẹ kan là lèmi àti wọn lájọ pàdé ní igbó abúlé àjírí níbi lèmi fáńfáń mi mo ti ń dá bí ẹlú ni mò ń rọ̀ bí òwe ni mò ń lé ẹ̀tọ́ ọ̀kọ́sọ̀kọ́ lọ lọ́jọ́ kìlẹ̀ àlọ́ ni mo gbọ́ta fún bọ́là ló ń gbọ́ta mi dùn lọ lẹ́bàá mi he ẹ̀tọ́ ọ̀kọ́sọ̀ ìwá fún mi ojú ikẹ̀ mẹ́jọ là.
Ojú jọra wọn ni, kì í ṣèmi.
Méjì lèèyàn rìn.
Ìlú Alápẹ̀ lèmi ti wá, ṣé ẹ débẹ̀ rí?
Òpònú, ẹ mọ̀mọ́ dáwéré lóhùn, kò mọ ìlú, kò mọ nǹkan kan. Gẹ́gẹ́ bí ẹ ṣe ń wòlú tá a wà yìí, bàbá tó bí bàbá tèmi òun lolú ọdẹ àkọ́kọ́ nílùú yìí, èmi sì lolú ọdẹ ìlú yìí kan. Ẹ má jẹ́ ń pa irọ́ fún yín, àfẹni tí bá finú fíndọ̀ fà á lè lò kò sẹ́ni tó lè jẹ́ olú ọdẹ lẹ́yìn mi. Ẹ má parí olórí, ṣé mo parọ́?
Ẹ dákun, ẹ dákun o. Kí n wóró wòró tẹ́ ń sọ ní ìsìn, kí n wá ń wí, kí n lẹ̀ ń wí ọ̀rọ̀ kótókótó ṣe ń tẹnu yẹn jáde nígbà tí wọ́n pè àjọ wípé a ní ọ̀rọ̀ láti bá ẹni tó wá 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 kábà sọ, tẹ́yìn ń sọ̀rọ̀ olú ọdẹ. Ẹ dá sẹ́nìkan bá yín jà sí olú ọdẹ ilé bàbá yín ni.
Kí ló dé, ọdẹ alárìnká? Ẹ dáhùn, kí ló kan tí yín kan tèmi? Ṣé ẹ rí ń gbẹ sí dé kóńgò èsàn tẹ́ ń pè ń fìlà, mo ti mọ̀ pé ẹ lógun o. Tẹ́ ẹ dàgbà tẹ́ wá níbi sálámà ara mọ́ngòrò. Àmọ́ ṣe pé lọ́dọ̀ ní pupa, ṣebí gírísì lẹ lò tara yín fi gbogbo òròkòtò àbí èsè bẹ́ẹ̀? Tẹ́ ẹ bá ṣe gbà tí ń bá gbà wọ lẹ́nu tọ́ ọwọ́ ẹsẹ̀ tí gborungbọ̀n rẹ sáré funfun ọmọ jò ní ọ́ ebi mùkúmu lójú ọ sáré gbogbo òyà tọ́ wá rí sàṣàrà olórí burúkú wa lọ fìtẹ́ yàrá yà rẹ̀ ó fi ó gbẹ́rẹ́ ọdẹ kí n wèrè sọ́rí bọ́ ọ bá sọ́lé epo wọn ó tún jí nǹkan bẹ̀ ìwọ tó pé ọba sọ́lé ẹ̀yìn ó tún mọ̀ pé yín lá olòṣì burúkú.
Ẹnu ẹ mú, ẹnu ẹ mú, Ọdẹtúndé, wàhálà ẹ pọ̀.
Ẹ wo, ẹ wo, wọ́n ní mọ̀ wà fún níwà ní jẹ́ ọ̀rẹ́ jọ̀rẹ́, gbogbo wa náà la mọ bí ìdílé kálukú ṣe rí. Ẹ má pẹ̀lú ẹ̀bú ọlẹ́ni tó fi jọ ọ̀kárí kò ní sẹ́ Ọdẹtúndé ọlẹ́ni tó fi jọ. Ọdẹ Adú, gẹ́gẹ́ bí o ti rí àwọn èèyàn wa báyìí, àwọn èèyàn wa náà sì ti mọ̀ yín bọ́yẹ ní gbólóhùn méjì àbí mẹ́ta tẹ́ bá wa sọ.
Mo mọ̀ wípé ọdẹ wọn ò gbọ́dọ̀ ṣèké, ọdẹ ò gbọ́dọ̀ ṣèkà, ọdẹ ò sì gbọ́dọ̀ dalẹ̀. Ìyẹn tí ń bẹ nínú òfin ọdẹ tipẹ́. Ọdẹ kódẹ tó bá lu òfin wọ̀nyí, wọn kì í kú re, Ògún ní gbẹ̀mí wọn. Ògún ò ní gbẹ̀mí gbogbo wa. Mo mọ̀ wípé olúkálùkù ló ní àṣírí ìdílé wọn níṣe àbáláyé rẹ̀, tó olúkálùkù sì jogún láti ìdílé rẹ̀. Èmi náà ní tèmi, gbogbo yín pátápátá lẹ ní tiyín. Àmọ́ lára nǹkan tí mo jogún nídìílé mi, ní nǹkan ṣẹ̀báyé mi, mo ṣetán láti fi ta ọdẹ lọ́rẹ lónìí. Ìyẹn ò túmọ̀ sí wípé ojú ọ̀wọ̀ yìí ló wà.
Kẹ́ni kẹ́ni.
Ọdẹ Túndé dákẹ́jọ́, ọdẹ ní àyà ìsọdẹ.
Kí ló dé tó faṣọ ìyá ìyá rẹ tó fi rápò ọdẹ?
Èmi.
Àbọ̀ ọmọ tọrọ tiẹ̀ kàn ní. Ẹ lá ẹ má bínú o. Olórí, kí ló dé? Ẹ dákun o, ọdẹ dúdú àbí kí ni ẹ pè yín? Ṣé ẹ fẹ́ máa polówó òṣèlú láàrin ni? Àbí ńgbà tẹ wá mú gbàlẹ̀, ẹ dákun, ṣé kí n wá gbálẹ̀ láti lábọ́ kí n gbádé bẹ̀rẹ̀ ni? Ọba yẹn ní sẹ́ni kóòtù mọ́ ń burẹ̀ láwà yọba nítọ̀ òun lò tún ṣe gbúgbúrú náà bá àwọn àbáláyé wèrè wá ní wèrè ọwọ́ wèrè tẹ́ ń gbé káàkiri. Ah! Hey.
Ẹ jọ̀ọ́ bàbá, a ní fẹ́ rura wa kù láwùjọ ara wa. Mo sá mọ̀ wípé yóò wúlò fọdẹ. Ṣe rí bó ṣe wà ń gágá kan yìí lẹ́ẹ̀ lọ fi sínú odindi ọwọ́, ẹ wà lọ sọ̀rọ̀ sẹ́nu ọ̀nà ibi tẹ́ ẹ bá ti báṣẹ́ rẹ̀, ẹ mọ̀ mọ̀túmọ̀ tí mò ń sọ ńgbà náà.
Ẹ̀rọ ẹ̀kọ́. Èmi ni ẹ kọ́kọ́ fún o.
Gàgà wọ̀ olórí lọ́kọ́ gbà.
Ẹ wo, ẹ má gbàgbé o wípé Chief Peter sọ fún wa wípé ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọdẹ ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sọ fún wa pé
Tá a bá mórí tá a fi kún tán yóò jọra wọn.
Ò ní dààmú, ò ní dààmú, kò ní sẹ̀mí ẹ̀.
Fẹ́lẹ́mì náà bá sì ní tó ní nídìílé rẹ̀ yóò fi tọrọ fọ́dẹ.
Ẹ dákun o, ọdẹ dúdú àbí kí ló lórí pé yìí, èlò wa lẹ̀ ń ta ọwọ́ gágá kan bí ètí ẹ fi gbálẹ̀ ìgbẹ́ yìí o?
N ò gbowó lórí ẹ̀.
Ah! Èmi máa olórí ògùn téèyàn bá fowó ṣe. Ẹ dákun, ṣe fẹ́ yín àrò ní ìgbé ńgbà ẹ ti ní pé kínní yín o, sùkú Àwólọ́wọ̀ lẹ lọ ọ̀fẹ́ ni gbogbo nǹkan yín wá bọ́fẹ̀ dé, èmi ọ̀wá lè gbà lọ lọ́fẹ̀ẹ́ tàbí ṣé mo kọ́ là ni? Ṣé ẹ fẹ́ sọ fún kọ́kọ́ tó kọ fìlà fẹ́mi ni ká sọ pé àbá tó dé fìlà bí akoto yìí àwọn gọ̀ sẹ́mi gọ̀ ni.
Ẹ dákun, níbi ogun tẹnìkan pín sí ni tẹnìkan ti bẹ̀rẹ̀. Kátàkátà wò ni.
Bó ti yín ti bẹ̀rẹ̀ rí, ọdẹ alárìnká, èwo mi ti bẹ̀rẹ̀ rí? Ẹ wo bàbá, èmi ọ̀kọ́ la o. Sẹ́mi gọ̀ ni bẹ́yìn bá wá gbé èmi ọ̀gọ̀. Kíni? Ṣé ẹ rọ́wọ́ yìí? Ọwọ́ olórí ibú tẹ́ ẹ lọ mú wá nu tọ́ílẹ̀tì lójú yín gangan báyìí. Kọ́mọ̀ ní pé mo lé èmi ò lé o. Ọdẹ yín jọba tó ní kọ́dọ̀ yín ọ̀nà ẹ̀yìn ẹ̀ mú yín òkú tí kẹ́rù yín ó lè bá a pọ̀.
Ọdẹ Túndé.
Ọdẹ tún lọ.
Wọ́n nà sí mi o.
This matter no be fun at all. Kí ló ṣẹlẹ̀ gangan? Èèyàn kan ò lè wá máa wà ń bí kan kó máa wá threatening àwa náà. Èwo ní ti bọ̀bọ̀ ọlọ́dẹ yìí? Just one person. Ọkùnrin kan ṣoṣo, ọlọ́dẹ lásán lásán. Ó block way tàwa.
Aya.
You block our way for villa. O ti wá sí títí náà, o ti wá continue the same thing.
O tó ṣẹlẹ̀.
Ah, no now, kò ṣẹlẹ̀ rí now. Kò ṣẹlẹ̀ rí. No, I go need to speak to Don on top this matter. I need láti bá bọ̀rọ̀ commission that we need to do something. This guy too small to disturb us now. Ah. No, he too small. Wallahi, he too small. I swear. Na wow, man, I want to talk about sọ̀rọ̀ boy yìí.
Honestly, I tire for this guy matter. Ṣé òun nìkan ni? Tó bá yẹ ká gbá báyìí, àwa gbá mẹ́wàá máa block.
Ṣe rí náà ní màtí ó ti sú mi. Ọlọ́dẹ lásán lásán, he dey block our way, he dey check us. On to which level now? Sórí ẹ̀ dàrú ni. Ẹ wo díwèé bó ṣe pa informant wa. Ẹ tó fún information. Bó dẹ̀ pààyà mi bẹ́ẹ̀. Is it crazy?
No be say Baba no know. Baba know. Baba just want make we get discussion. Ká lọ bá bàbá, ká explain fún bàbá. Bàbá explain fún bàbá, bàbá máa ṣe normal. No be say Baba no know now.
For being, you no fit discuss anything with Baba. Tí bàbá máa ní àwọn ọmọ tó ṣẹlẹ̀ ni.
Ó possible kí bàbá máa rí kó ṣe bẹ́ni tí ò rí. But wọ́n ní pé ẹni tó wọ bàtà lóhun tó ti tà wọ́n lẹ́sẹ̀. This one be say all of us don wan dey die one by one, so man, everybody gats open their eyes. We go need to table this matter. A ní láti wá wọ̀rọ̀ kò fi ṣàdá. This guy too small now. Ó ti kéré jẹ́ tó máa disturb our law now. Ah man, we gats do something about this. Trust me.
Wetin update?
You never update. Oh, the major reason why I should go. I'm just
Later.
Tó gbójúlé èyí ló máa dojú.
Ó jẹ́ ọkọ̀ jẹ́ ọmọ akọ.
Ọ̀gbẹ́ni Ọ̀kọlà, èmi ò mọ̀ yá ẹ rí, kò rẹ̀ kàn mí, kò sọ̀sọ́ náà àwọn sọ̀sọ́ gbọ́gbọ́ ní àwọn gbọ́gbọ́ àti máa gbọ́ títí ẹ bá lọ.
No more dialogue. Dàgbàsókè.
Ẹgbẹ́ wọn bá ẹgbẹ́ bẹ́ẹ̀ ẹ sọ mí rẹ̀ ká gbọ́dọ̀ lóògùn rẹ̀ sàn gbogbo nǹkan lọ́wọ́ bá ti ní bọ́jọ́ láàmú. Ẹ dúró bá ẹ dúró bá ẹ ti ṣe àwọn èmi náà èmi alẹ́ràwọ̀ sun alẹ́kùnrin bá wọ́n bú ẹ̀yà òlé bàbà wọ́dọ̀ èmi ẹ̀yin ní ẹ ti ṣe èmi ẹ wá lébùrù kọ́kọ́ sí ọdẹ àbáwọn ẹ ti ṣòfò dànù tí yín ọ̀tá ìsìnkú yóò ní sùúrù ẹ rò pé ẹgbọ́n èmi kọ́ ó dìgbà tí ń bá kúrò ní ìkẹ́ tó máa mí dáadáa bẹ́ẹ̀ bá sì gbé pa jókíjó ẹ̀mí ó sè máa yín nú ẹ̀yin wèrè wọ̀nyí. Ẹ dúró bá wọn, ẹ dúró bá wọn. Ẹ parada, ẹ parada, ó dìgbà wọn bá lọ tán nígbà rẹ̀ tó kú.
Òtítọ́ inú ìwà pẹ̀lẹ́ kò gbéraga. Adú òṣàfojúdi, adú ọdẹ ọkùnrin mẹ́ta. Àjogúnbá ló fi ṣẹ́gun ọ̀tẹ̀, àjogúnbá ló fi ṣẹ́gun olè, àjogúnbá ló fi ṣẹ́gun àwọn àlọ́kó ló ń kígbe. Igi rere ní so èso rere, bàbá rere ní bímọ rere, ọmọ rere ní hùwà rere, adúọdẹ fi ìwà jọ bàbá ọdẹ.
Ṣọlá, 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 irú ilẹ̀ wo ló ń gbá lálẹ́? Kí ló ń ta lọ́nà ẹgbẹ́ tó ń gbalẹ̀? Kí ni problem ẹ̀? Ẹ gbà mí kẹ́. Ṣọlá, Ṣọlá, kí ni problem ọmọ yìí kẹ́? Ẹ gbà mí. Ṣọlá, ẹjọ́ ẹjọ́ ẹjọ́, ẹ bá ń bu sẹ́jọ́.
Ṣọlá, Ṣọlá,
ẹ má yẹ kó kàn sínú ilẹ̀ ìdúgbò ẹjọ́. Ah ah
That's right, that's right.
Ọdẹ, ẹjọ́ ẹ fún ẹjọ́ torí Ọlọ́run.
Ẹni sùúrù, ẹni sùúrù. That's right, that's right. Yeah, that's right, that's right.
Sùúrù báwo ọdẹ jọ náà, kí ló dé?
Ẹni sùúrù, ṣé ẹni ló sọ pé that's right, that's right? Ìyẹn túmọ̀ sí wípé hey, ìwọ̀n lèmi fámi fámi mọ nǹkan tí mò ń sọ là. Nice one, nice one, nice one. Máa sweep ẹ̀, kẹ́mẹ́ sweep ẹ̀ wẹ̀ yìí, kẹ́mẹ́ sweep ẹ̀ wẹ̀ yìí. Ṣé ẹ mọ́ ọmọ yìí tẹ̀ wọ̀ yìí? Á sweep kínní, á sweep ẹ̀ dé Sango.
Ọlọ́run ní jẹ́ ká rírú ẹ̀ bíbá ẹ jọ.
Kò dáa, ẹ má jẹ́ ó gbálẹ̀ mọ́, ẹ fílẹ̀.
Ṣé ọmọ yìí tẹ̀ ń wò yìí? Ẹ̀yà la tú báàgì ẹ̀rù tẹ̀ ń wò yẹn, bẹ́ẹ̀ bá lè bá nǹkan líbẹ̀.
Ṣọlá báwo? Irú nǹkan báwo? Ṣọlá ò lè jalè náà. Kí lẹ fẹ́ bánú bàjẹ́?
Ọ̀gbẹ́ni ẹni sùúrù o, ṣé ń gbọ́? Tí bá sọ pé iná ń jó lórí ẹ̀mẹ́ sọ fẹ́mi fámi fámi pé kí n abẹ́ ẹ ní ẹ ṣẹ́ kí ni ẹ̀mí ní kò sọ bẹ́ẹ̀ fún.
Ṣọlá ò kì í ṣolè, kò possible.
Ẹ yẹ ló bẹ́ẹ̀ kí wò.
Ẹ bá ń wo báàgì ẹ jọ. Àbí irú kí lè lé ìwà ìwọ náà?
Bọ́lọ́gì ní bá gàjà ojú àtó lójú àtó pè mí kò sọ bẹ́ẹ̀ fún mi.
Mo jẹ́rìí Ṣọlá.
Ó lè bá o.
Gbàsọ̀ iwájú wẹ̀ yìí.
Tó lè nù ládùúgbò wa ń bì.
Ah! Eh! Ah! Yéé! Ah! Owó community lówó yìí. Owó àjọ nìyí náà. Mo dáràn. Kí ni bọ́ Ṣọlá fẹ́ fa àwọn owó yìí ṣe torí Ọlọ́run? Ẹ bàbá ọdẹ, ẹ jọ̀ọ́ ẹ bá mi tú lára ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́. Ẹ bá mi tú lára ẹ jọ̀ọ́ náà.
Ògbólẹ̀ ní sùúrù. Ṣáà àtẹ́mi fáfá mi kí wọ́n dé báyìí tí rí tí ẹ̀yin sọ fún mi pé ọmọ bíi tẹ́ ń wò yìí ẹni kò lè pick pocket débi pé ó máa jalè nínú ilé yìí. Èyí aṣọ wáyé rẹ̀ tó ń wò yìí tó bá gbadé oníwòye lí Mushin kó bá mi gbadé Èbúté Mẹ́ta gbadé National Stadium máa yọ lọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ọdẹ, ẹ jọ̀ọ́ ẹ má yẹ kó níbẹ̀, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ jọ̀ọ́.
At least amólè a ní kó ju tọwọ́ ẹ̀ lẹ́, ó dẹ̀ jùlẹ̀ ẹjọ́ náà.
Eléyìí kò fi tọ̀yọ̀tọ̀yọ̀ ju tọwọ́ ẹ lẹ̀ o. Ṣé ń gbọ́? Ṣé kí ní búrúmù tó fi ń gbálẹ̀ yìí òun lè mímú o.
Ọdẹ ẹjọ́, kí ni gbogbo ilé ìbá ìwọ náà?
Tiẹ̀ bí pé Ṣọlá lè ṣe irú ẹ̀.
Ẹni sùúrù, ẹni sùúrù mú mọ̀. Èmi bá ń bá mi rẹ̀ mọ́ owó lè máa fi píìkì owó ìlú lulẹ̀, àmọ́ owó òsì lè máa ń júwèé ibi tọ́wọ́ tó máa gbé nǹkan sí fún ẹ mọ́ ẹ̀kọ́ lẹ̀.
Ṣọlá.
Ṣọlá.
Ṣọlá, sórí pé adójútì ni ọmọ ni ẹ, sọ pé adójútì ni ọmọ ni ẹ, dúró.
Ah, ń dára.
Jọ ń torí ọlọ́wọ́ tó kó yìí, kí ló fẹ́ fi ṣe?
Daddy mi ṣèṣù.
Tí mò ń gbẹ̀rí ẹ jẹ́, ó disappoint mi.
Ṣèṣù ni sà, ìjọ tó lọ.
Ẹ wo.
Ọ̀hún ògbólì, ṣé ó kulẹ̀ máa ṣe fún mi sẹ́yìnsẹ́yìn ni pé ṣé yí àpò olè mú wà lọ́wọ́ yìí, ẹ bá mi gbé lọ́wọ́ ṣọṣọ, èmi àtòwú àtàpòwé yẹn afẹ́dé station tí rí ti.
Ah, daddy mi, ẹjọ́ báyìí kí lọ sí.
Ẹ bàbá ọdẹ, irọ́, ìyẹn ò lè ṣẹlẹ̀. Bàbá ọdẹ, ṣé rí, mo appreciate iṣẹ́ tẹ̀ ṣe, ṣé you understand? But ẹ amú olè, a ní kó ju tọwọ́ ẹ̀ lẹ́, ó dẹ̀ jùlẹ̀. Kí ni ọ̀rọ̀ station tó fẹ́ bá dé ní eléyìí? Orúkọ ilé ilẹ̀ fẹ́ bàjẹ́ yẹn náà.
Ṣé mo pé àwọn èèyàn máa ń sọ fún àlègbòrò pé àwọn tẹ̀sán ọ̀rẹ́ aráàlú lọ̀ mí wà? Ṣé àwọn fìgìláńtẹ́? Ṣé ń gbọ́? Àwa náà ọ̀rẹ́ aráàlú là mí wà, àti àwọn fìgìláńtẹ́ àtàwọn tẹ̀sán ọ̀rẹ́ aráàlú là mí wà. Ṣé ń gbọ́? Ṣé wọ́n rí wùlà mi ṣe? We are combined to make this community a development.
Wọ́n já máa lọ nílé jàre.
Ilé ìwé lọ. Àkórí ẹ̀yìn bẹ́ẹ̀ ẹ ẹ bàbá mi ẹ sì kò ní lọ́wọ́ ẹ̀ kò ní lọ́wọ́ ẹ̀ ọ̀tẹ̀ ọmọ ní
Ẹ jọ̀wọ́ ẹ kẹ́ ẹ fi gbogbo
yàrá yẹn ọmọ ní tẹ̀sán.
Ẹjọ́ náà.
Ẹ bá gbọ́ pé ó sì gbà yé jì fún ọmọ rẹ̀.
Òṣùpá ìfẹ́lẹ́ olólùfẹ́ mi.
Ẹ kú lé o.
Ìràwọ̀ ìfẹ́ pé ká ní sánmọ̀, ìwọ lòṣùpá. Ẹja pọ̀ níbú, arẹwà làrọ̀ gidi gbá o. Ìfẹ́ adúló dára jù láàrin ọmọge. Àpọ́nbẹ́pọ̀ rẹ̀ awẹ́lẹ́wà, ọmọbìnrin yọ bí ọjọ́. Arẹwà.
Ìyá bá jayé dé, ayé àmọ́ pa jẹun.
Aya ọdẹ, arẹwà. Aya ọdẹ, arẹwà. Aya ọdẹ, arẹwà. Aya ọdẹ, arẹwà o.
Tẹ́lẹ̀ tẹ́tẹ́ slide wèrè ọmọ àwọn nù. Èmi náà níta. Hey, kálọ̀ kaná. Ọlọ́run ló yọ ìyẹ́ ẹ. Ká sọ wípé mo rí ọmọ tó tan torchlight, ó dá mi lójú ògún rèé, ọwọ́ kan ní tààrà báyìí, ọpọlọ rí ọ̀fọ̀n ká ni. Ah, mọ́mí, ẹ ibo lẹ gbà wọlé? Ibo bò. Ah, obìnrin ó tún jalè oníṣu lẹ́sẹ̀. Ah, ìjọ kan bọ́ọ̀sì ọkọ rẹ lójì tí wọ́n sì fi pọ̀ tí ẹ̀ ń so tọ̀rọ̀ fún ọ sórí bẹ́ẹ̀ ṣe wà yìí, níta ẹ̀ bá jẹ ìdá padà tó bẹ́ẹ̀ kọ́ kálá kan lẹ́jẹ̀ ẹ̀ẹ̀mẹ́sàn gbogbo yín ó kù eré lẹ pé.
Give it to him.
Ẹni ọlọ́sọ̀rùn ọ̀ wáyé mọ́ o, kò wáyé mọ́. Ọdẹ lọ, òkú gbé ní kò lè ń dé òkú jòwèrè bẹ́ẹ̀ ni ò lè fọ̀hún. Ọdẹ lọ, ọmọdé òwe.
Wọ́n ní ká wí fún ni ká gbọ́ àwọn nílé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà àbò wọn lóde ìjẹ̀rò àwífẹ́ àkọ́gbà ní ti ṣerú wọn ló. Ẹ̀dákẹ́dá tí bá ti ń dẹ̀jà ní ti gbẹ̀yìn irú wọn rèé. Ọ́ dẹ̀jà ju kan mi lọ. Ògùn ọjọ́ lójú kò tán báyìí.
Ewu nǹkan.
Ẹnu lọ́pàá, ẹnu ẹ̀ mú, ẹnu ẹ̀ mú pọ̀.
Ẹnu lásán láti sílẹ̀ àjàkà.
Ọdẹ́túndé àfìgbà tẹnu kó bọ̀. Bá a wí fọ́mọ ẹni àgbọ́.
Ẹnu lọ́pàá, ẹnu rẹ̀ pọ̀, ẹnu níbẹ̀ ni.
Ẹni ọba ti ní òṣoògùn.
Wọ́n tún ti pa bàbá oníbàbà sí mi lọ́rùn lẹ́yìn ìgbà tán gbówó lọ. Ẹ gbà mí.
Ògbóni, ṣé okun lẹ̀mí wò nílẹ̀ yìí? Àmọ́ ìgbà lèmi fáwọn fáwọn kẹ́mi pé kẹ́mi bá sọ̀rọ̀ fún àwọn kẹ́mi lẹ́fùrú kọ́kọ́, kẹ́mi lẹ́fùrú kọ́kọ́. Ọdẹ màmá gbowó ọdẹ lọ o. Gbéra lẹ̀ kó dìde, ọdẹ màmá gbowó ọdẹ lọ o.
Tó jẹ́ ń gbèsè ni.
Èmi mo láṣọ lè dúró fún.
Òkú ti gbówó rẹ lọ́rùn. Ẹ máa lọ pàdé lọ́hùn.
Mo ti kìlọ̀ fún àbí wò kìlọ̀ fún ọ.
Ẹ̀ẹ́dẹ́gbẹ́ náà ni.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, kí wàá ní ṣíṣe báyìí?
Kò sí ṣe kò sáà ṣe tó o bá ti rí àwọn èèyàn rẹ̀ nítòsí, òkú rẹ̀ dòkú ìjọba nu.
Ìbò jìnnà.
Nǹkan kan mo fẹ́ jẹ́ ká mọ̀.
Hello, mọ́mì.
Báwo ni? Ẹ kú ọjọ́ mẹ́ta.
Mo rí miss call yín lọ́sàn-án, ṣùgbọ́n mo busy gan gbà yẹn ni mo ṣe lè gbé.
Ó sì o, ó sì ìdérí ẹ̀ sọnù. Ara nǹkan tí ó ń mò ń bínú sí lọ́jọ́ yẹn. Tẹ́ ní mò ń wú lójú, mò ń ṣe bákan. Nígbà tẹ́ fẹ́ ẹ̀yin méjèèjì ń kóra yín lọ sọ́nà Èkó. Ṣé ẹ mọjọ́ tí mo ti rí yín gbẹ̀yìn? Ẹ béèrè mi bíi ti tẹ́lẹ̀ mọ́, ẹ wá mi bíi ti tẹ́lẹ̀ mọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ẹ má bínú náà ni màá sọ. Ṣe rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, mo busy gan-an níbi iṣẹ́. Òun ni ò ṣe tí jẹ́ kí n reach out sí yín.
Ẹ̀ bọ̀ tẹ́ bá busy náà, ṣó yẹ kẹ́ ẹ gbàgbé mi, kẹ́ ẹ kàn ju mi síbí?
Èmi àtàdúdẹ̀ ń plan nǹkan kan. À ń plan pé a máa wá gbé yín kẹ́ wá bá wa ṣeré fún bí ọjọ́ mélòó kan.
Ó dáa, ó dáa, ọkọ mi, ó ti dáa. Inú mi dùn. Ẹ má wàá jí ó pẹ́ o, màá máa retí o.
À ní pẹ́ wá, à ní pẹ́ wá.
Ó dáa.
Ó ti rẹ̀ mí, ẹ jẹ́ n relax.
Ó dàbọ̀. Bá ń kẹ́gbọ́n ẹ̀ náà.
Yes ma, ó dàárọ̀ ma. Mọ́mí, wọ́n bínú gan ni o.
Àwa la máa try láti reach wọn.
Okay.
Hello. Sir. Yes, sir. Bẹ́ẹ̀ ni sir, mi lọ jìnnà, mo wà nílé. Okay, sir. Okay, sir. Okay, sir. Mo ti súnmọ́ yín tán, mo ti dé tán.
Kí ló ṣẹlẹ̀?
Director ní kí n wá.
Fún kí ni?
Kí n yọjú sáwọn.
Ẹ ṣáà máa pè ọ́.
Ṣé ti rí báyìí? Ṣé ti rí pé inú sí tí mú mi mú wá? Ṣé ti rí? Freeze. Ṣé ti rí bí ìyàwó ẹ̀ rí? Ṣé o ti rí dáadáa? Àwa ni talk and do. Tá a bá ṣe sọ̀rọ̀ bẹ́ẹ̀ lọ́rọ̀ ṣe máa rí. Má fọ̀. Àwa ṣeré ń bíbà. So, hey guys.
Okay. You can go and wait for me in the car.
Okay.
Honey.
Ibo ni ò ń lọ báyìí tó múra báyìí?
Mo fẹ́ lọ rí AIG.
Ṣé lórí ọ̀rọ̀ ọdẹ? Mo sọ fún ẹ díẹ̀, má stress ara ẹ.
Ṣé lórí ọ̀rọ̀ ọdẹ? I don't understand. Kò tó torí. Ṣé kò tó torí ni?
Yes now. Ọjọ́ tí ó kúrò níbí báyìí, mo sọ fún jọ́ yẹn kí n pe ọlọ́pàá, ó sọ pé no.
Honey, you amaze me. You amaze me. Do you realize that my sister is involved in this case? Do you realize that my sister is kidnapped? Oh, ọmọ tó ṣẹlẹ̀, I don't even want to have this discussion because bó ṣe bí wọ́n ṣe mọ̀ ó yàtọ̀ sí bí mi ṣe mọ̀. Ìyà tó kọ́ sólúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀. So you can decide to do it the way you want to do it, and I can decide to do it the way I want to do it. So bó ṣe wù mí ṣe ni mo fẹ́ ṣe yìí. Jọ, let me just have my way. I need to see the AIG and immediately. Enjoy your day.
Yeah, anyway. Ọdẹ Adu tèmi mọ̀.
Ọ̀fọ̀ afa.
Mo rò pé ó ń try shit pẹ̀lú mi. Gbogbo ṣúná bọ̀bọ̀ ẹ̀ ká máa bá yíyàwó ẹ̀ jẹ́.
Ṣe rí gbogbo èrè tó ń bá wa pàfọ́n láti jọ ìjọ ẹ̀. Ó lọ káwọn ogun Filistini wà wọn láwọn ní gbé lọ.
Oṣù.
Ọlọ́.
Tani wọ́n? Àwọn ọ̀fọ́.
Who be you sef?
We no dey fear. Baba, clear us. Abeg here, we no dey fear.
Jáde tó, show your face.
Èyí ti ṣe. Ẹ má ẹmí ẹsìn jọ bí ẹkún bí ẹkún ní sẹgbẹrẹ, bí ọ̀fọ̀ bí ọ̀fọ̀ ní sàparò, wẹ́rẹ́wẹ́rẹ́ ní sọmọrí igbá ọmọrí igbá ìdí ìjókòó. Ẹ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́, ẹ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́.
Ọwọ́ ìyá rẹ̀.
Ẹ ṣe wọ́n.
Ọwọ́ ìyá rẹ̀ lọ ọlọ́. Ok, màá jẹ lójú, màá jẹ lójú. Ìjọba ẹ lójú o, màá jẹ lójú o. Màá jẹ lójú, màá jẹ lójú. Ah, ẹ ṣe.
Ẹ máa ṣe wọ́n wọ́n. Aláṣẹ ìjìyà ọ̀run, ìwọ ló dájọ́ kú fún wọn lójoojúmọ́. Gbogbo àwọn oníṣẹ́ ibi tí ń bẹnu léyìí, kẹ́mi ó máa gbẹ, kẹ́jẹ́ wọn máa gbẹ, kí wọ́n rọ̀ níbi sọ. Ìwọ ni.
Ó ti ṣẹ̀mí jù.
Ìwọ lè sùn tó lọ rè é ró sórí ta àbí bẹ́ẹ̀ kọ́?
Ó ti ṣẹ̀mí jù.
Òní olónìí ni kò ní dọ̀la fún ọ.
Kí ló dé tó ń wá mi kiri náà látàbúlé wá sí gbòòrò?
Òní olónìí ló ní jẹ́.
A ó ti ṣẹ̀mí. Èmi ni ogun, èmi ni oògùn, bẹ́ẹ̀ sì ni èmi lógun. Pàtó ọwọ́ rẹ̀.
Alágbẹ̀dẹ ọ̀run ọ̀gbọ̀dọ̀rọ̀ kí ni jo bàrà ọ̀sẹ̀ dì lókun ọwọ́ tí bòńbòń bá gbé òde ọ̀run ní gbé fífún rẹ̀ ó lẹ́kọ̀ọ́.
Ṣé mo ṣe pa ni? Àbọ̀ rò pé mo ṣe pa ni? Èmi dẹ̀ǹdẹ́ tutù lẹ́yìn ó gbóná jẹnjẹn inú. Àpátápàrà gbòwúrọ̀ bí òjò. Àṣà ìgbádìyẹ fúnni tí ń bá ní rago.
Àṣẹ náà nínú fi jó, àṣẹ òun ló fi hàn, àṣẹ ọ̀kàlọ́kà fi mí, àṣẹ tètè kiri lọ́la mo fi fún rírì, tàṣẹtàṣẹ mo fi ń bá ọ sọ̀rọ̀ wàyí ọgbó arọ àtàwọn aṣọ òdìdí ara lè yan àkàrà rẹ.
Yeah!
Dẹ́.
Yes, sir.
Ah, mo fẹ́ fún ẹ ní nǹkan kó bá mi fún àbúrò ẹ.
What is this for?
Ọ̀dẹ́, ó mọ̀ pé mo ò lè ṣe anything ní.
Who is there?
This is serious.
Adúọdẹ. Ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀.
Ẹ ṣe mà.
Adu! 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 Is it you? Oh! Wow. See you. How did you do it?
Àṣẹ Olódùmarè ní nínú àṣírí tí ó fi fún àwọn baba ńlá wa lójú nǹkan àbáláyé.
But báwo lẹ ṣe ṣe gangan?
Oògùn wà, ewé ń jẹ́, egbò sì ń jẹ́ pẹ̀lú. Kánákó wà, afẹ́rí wà, ayẹta wà, àpájí wà. Gbogbo àwọn nǹkan wọ̀nyí nínú àjogúnbá àwọn nǹkan àbáláyé tí Olódùmarè fi dá àwọn baba ńlá wa lọ́wọ́ ni ó sì ń bẹ.
To think that I never believed in this shit. Inú mi ti ẹ̀ dùn pé I can see you ill and healthy. Olúwa ṣeun. Bàbá, ṣé kíní yẹn wà? Kíní àkújí yẹn?
Ó wà mọ́.
In case anything bá ṣẹlẹ̀, tá a bá kú àjí padà. Àmì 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 kú, but mo dá kí o máa plan for the rainy day. But it's so good to see you. Yes. Straight up.
Nǹkan tí mo promise ẹ. Kẹ́ lọ gbà á kẹ́ fi ṣe nǹkan tó dáa ní.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, ẹ ṣé pọ̀ sà.
So you can live happily ever after.
Òṣùpá ìfẹ́lẹ́, olólùfẹ́ mi bọ̀.